Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò ní gbogbo ibi tá a wà ní orílẹ̀-èdè ayé. Ètò yìí máa dúró lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá wa Aṣíwájú Tinubu àti àwọn ọba orílẹ̀-èdè Yorùbá. Ògo ni fún bàbá, ògo ni fún ọmọ, ògo ni fún Ọlọ́run mímọ́, bí ó ti wà láti àtètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi Olúmaìkì, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob. Adúpẹ́ àtọpẹ́dá oore gbogbo, jọ̀wọ́ tẹ́wọ́ gbọpẹ́ gbàyìn wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, dáríjì wá. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá, ìyá, ìrandíran, dáríjì, má bẹ̀wò lára wa ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ ìrandíran. Má bẹ̀wò lára àwọn ọmọ wa, ìrandíran wa gbogbo. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wé èṣù ṣe fún kòkèrè. Ya ètò náà sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù jákèjádò orílẹ̀-èdè ayé, ya ẹnìkọ̀ọ̀kan wa sí mímọ́. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe olùdarí, má fi wá sílẹ̀ ní ìgbà kan. Gbogbo ìlérí májẹ̀mú tó ṣe fún àwọn bàbá wa Abraham, Isaac àti Jacob, múṣẹ ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko nírìn àjò. Ẹ̀hún, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ètò yìí máa dúró lórí ẹ̀hún bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti àwọn ọba orílẹ̀-èdè Yorùbá. Ẹ̀hún, àsìkò tá a wà lórílẹ̀-èdè ayé, ó jẹ́ àsìkò tó jẹ́ pé ẹ̀hún tí wọ́n ń pè ní crucial time, àsìkò ẹlẹgẹ́, crucial time, àsìkò ẹlẹgẹ́ wọ́n la wà lórílẹ̀-èdè ayé. Àsìkò tó jẹ́ wípé ẹ̀hún olùgbàlà ó fẹ́ wọlé wá, olùgbàlà fẹ́ wọlé wá. Gbogbo àwọn tí a pè ní aṣíwájú nílẹ̀ Yorùbá lọ́jọ́ tòní, iṣẹ́ tí wọ́n ń ṣe lọ́wọ́ ni iṣẹ́ ẹni tí ó ń prepare ọ̀nà sílẹ̀ fún olùgbàlà láti wọlé wá. Iṣẹ́ tí gbogbo àwọn aṣíwájú nílẹ̀ Yorùbá tí wọ́n ń ṣe ní ìsìn, iṣẹ́ tí wọ́n ń ṣe ni pé wọ́n ń pèsè ọ̀nà sílẹ̀. Nígbà tí Jésù Olùgbàlà nígbà tó fẹ́ wọlé wá ní alákọ̀ọ́kọ́, a pè John the Baptist ránṣẹ́ wípé kó lọ pèsè ọ̀nà sílẹ̀. The same thing náà ni second time tó fẹ́ wọlé wá yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ní John the Baptist tó jẹ́ pé Ọlọ́run ti fi ṣe aṣíwájú pé kí wọ́n lọ pèsè ọ̀nà sílẹ̀. Ìdí rèé tó jẹ́ pé ẹ̀hún ètò náà ó máa dúró lórí Aṣíwájú Bọ́lá Tinubu. Mi ní fi Muhammed sí nítorí pé ìran Yorùbá kì í ṣe ìran Muslim. Àwa ni ìran àyànfẹ́, àwa ni ọmọ májẹ̀mú, àwa ni ọmọ ìlérí. Orúkọ àjòjì tó wà níbi orúkọ wa, signature ẹrú ló jẹ́, àmì ẹrú ló jẹ́, àmì pé èèyàn ti wà lóko ẹrú rí. Nítorí pé tẹ́ bá wo gbogbo orílẹ̀-èdè tó wà láyé, ẹ máa rí pé àwọn tí wọ́n kó lẹ́rú, àwọn nìkan ló máa ń sábà jẹ́ orúkọ olórúkọ. Ẹ lè rí Arab kó jẹ́ orúkọ Yorùbá, kò ṣẹlẹ̀ rí nílé ayé. Ẹ lè rí òyìnbó kó jẹ́ orúkọ Yorùbá, kò ṣẹlẹ̀ rí nílé ayé. Ẹ lè rí Chinese kó jẹ́ orúkọ Yorùbá, kò ṣẹlẹ̀ rí nílé ayé. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe ń mọ̀ pé èèyàn ti wà lóko ẹrú? Orúkọ àjòjì èyí tí à ń papọ̀ mọ́ orúkọ wa, ó ń tọ́ka wípé ẹni tí wà lóko ẹrú. Ẹ̀hún, gẹ́gẹ́ bí mo ṣe sọ, Alákọ̀ọ́kọ́ gbà tí Jésù fẹ́ wọlé, olùgbàlà, olùgbàlà. Mi ní lo English tó bá wọ pé Jesus Christ, nǹkan tó mean ni pé saviour. Christ mean saviour. Èyí tó yẹ pé ní orúkọ ní èdè Yorùbá, olùgbàlà la máa pè é, olùgbàlà. Ta wá ni Jésù Kristi? Ta ló wá gbàlà? Nítorí pé ó ṣe pàtàkì ká mọ ẹni Jésù wá gbàlà. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ bí àwọn aṣíwájú ìjọ bí wọ́n ṣe ń ké ìhìnrere ọ̀rọ̀ Ọlọ́run kò jẹ́ kí àwọn ọmọ Ọlọ́run tó wà lóko ẹrú, kò jẹ́ kán mọ ọmọ ẹni tí wọ́n jẹ́. Kò jẹ́ kán mọ ọmọ ẹni tí wọ́n jẹ́. Tẹ́ bá lọ sínú ìwé mímọ́, ẹ máa rí pé nígbà tí Ọlọ́run bá báyàn sọ̀rọ̀, ó ń báyàn sọ̀rọ̀ nípa pé ó dá orúkọ, bójú orúkọ èèyàn ni o, àbí orúkọ ìlú kan ni o, àbí orílẹ̀-èdè kan, òun ni Ọlọ́run máa fi ń sọ̀rọ̀ nínú ìwé mímọ́. Ṣùgbọ́n tẹ́ bá wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ké ìhìnrere ọ̀rọ̀ Ọlọ́run nísìn, wọ́n ti sọ di ohun tó jẹ́ pé tí wọ́n bá kà nípa orúkọ kan nínú ìwé mímọ́, wọ́n believe pé gbogbo ayé ni orúkọ yẹn refer sí. Òun ni ò jẹ́ kí wọ́n lè mọ ìyàtọ̀ nínú àwọn orílẹ̀-èdè tó wà lórílẹ̀-èdè ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀, àlùfáà tí wọ́n ń ké ìhìnrere, ó yẹ kí wọ́n ṣàlàyé fún àwọn àgùntàn wọn orúkọ báyìí nínú Báíbù, àwọn wo ni lọ́jọ́ tòní? Orúkọ báyìí nínú Báíbù, àwọn wo ni lọ́jọ́ tòní? Orúkọ báyìí nínú Báíbù, àwọn wo ni lọ́jọ́ tòní? Eléyìí ló máa jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó lè yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ni ò mọ gbogbo àwọn orílẹ̀-èdè èyí tí ó wà nínú Báíbù, wọn ò mọ̀ wọ́n, wọn ò mọ bọ́n ṣe jẹ́ lọ́jọ́ tòní. Nítorí pé àwọn olùṣọ́ àgùntàn, àwọn tó ń ké ìhìnrere fún wọn, àwọn gangan ò mọ, wọn ò mọ gbogbo àwọn orílẹ̀-èdè yẹn lọ́jọ́ tòní. Nínú Bible passage tó wà ní ojú amóhùnmáwòrán wa, eléyìí ni olùgbàlà. Olùgbàlà ní. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí olùgbàlà sọ nínú Bible passage yìí. Olùgbàlà sọ, Book of Matthew chapter 15 láti verse 22. Ó pé, "And behold, a woman of Canaan came out of the same coast and cried unto him, saying, Have mercy on me, O Lord, thou son of David." Ṣé ń gbọ́? Obìnrin tí ó lọ bá olùgbàlà, ẹ rí i pé ó mọ orísun ibi tí Jésù ti jẹ wá. Ó pè ní thou son of David. Thou son of David. Màá tún kà again. Ó pé, "And behold, a woman out of Canaan came out of the same coast and cried Canaan came out of the same coast and cried unto him, saying, Have mercy on me, O Lord, thou son of David. My daughter is grievously vexed with a devil." But he answered her not a word. And his disciples came and besought him, saying, Send her away, for she crieth after us. But he answered and said, I am not sent but unto the lost sheep of the house of Israel. Eléyìí ni nǹkan tí Jésù sọ. Nígbà tí àwọn ọmọlẹ́yìn Jésù Kristi, wọ́n sọ fún Jésù Kristi pé obìnrin tó ń kígbe tẹ̀lé wa yìí, obìnrin fẹ́ sọ wá lẹ́nu, lé obìnrin kúrò lẹ́yìn wa. Jésù dá àwọn apostles lóhùn wípé títorí àwọn kan ni lọ́lọ́run ṣe rán wá sórílẹ̀-èdè ayé.
Ẹ̀ títorí àwọn kan. Màá ka Book of Matthew chapter the same chapter náà ní verse chapter 15. Màá ka verse 24 again. Ó pé, "But he answered and said, I am not sent but unto the lost sheep of the house of Israel." Unto the lost. Ṣé gbọ́, Jésù sọ pé àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ àyànfẹ́, ọmọ májẹ̀mú tí wọ́n ti sọnù, tí wọ́n ò mọra wọn mọ́. Ó sọ pé tìtorí ẹ̀ ni Ọlọ́run ṣe rán wá sórílẹ̀-èdè ayé. Àwọn wo ni ọmọ májẹ̀mú nìsín? Àwọn ni ọmọ Ísírẹ́lì tó ti sọnù. Tá a bá wo gbogbo orílẹ̀-èdè tó wà ní Áfíríkà, láti West Africa lọ sí East Africa, South Africa, tẹ́ bá béèrè pé ọmọ ta ni wọ́n jẹ́ nínú ìwé mímọ́, ẹ máa rí pé 99% wọn ò mọ ọmọ ẹni tí wọ́n jẹ́ nínú ìwé mímọ́. Pẹ̀lú àwọn tí wọ́n kó lóko ẹrú, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, Caribbean, Brazil, tó yẹ pé wọ́n fọ́n káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ béèrè lọ́wọ́ wọn pé ọmọ ta ni wọ́n jẹ́ nínú ìwé mímọ́. Wípé kí wọ́n tọ́ka sí orísun wọn nínú ìwé mímọ́. Ẹ máa rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ ọmọ ẹni tí wọ́n jẹ́. Àwọn ni Jésù wá sọ ní ìsìn. Ẹ̀ máa ka verse 24 again. Ó pé, "But he answered and said, I am not sent but unto the lost sheep of the house of Israel." Ó sọ pé àwọn ọmọ májẹ̀mú, àwọn ọmọ Ísírẹ́lì tí ò mọ ara wọn mọ́, àwọn tó wà lóko ẹrú, tìtorí ẹ̀ ni Ọlọ́run ṣe pè wọ́n wá sórílẹ̀-èdè ayé láti wá ṣe kíni? Number one, láti kú fún ẹ̀ṣẹ̀ wọn. Number two, nígbà tó bá padà wá, láti wá gbà wọ́n sílẹ̀ ní ọwọ́ àwọn àjòjì tó ń pa wọ́n nípakúpa, àwọn tó ń depopulate wọn, àwọn tó ń jalè ilẹ̀ wọn, àwọn tó ń ṣe ìjàmbá sí wọn. Tìtorí àwọn yẹn gangan, Jésù Kristi olùgbàlà, ó pé tìtorí wọn gangan lọ́lọ́run ṣe pè wọ́n ránṣẹ́. Táwa ni Jésù Kristi? Báwo ni Jésù Kristi ṣe jẹ́? Irú kọ́lọ̀ wo ni Jésù Kristi ní? Ọmọ ìlú wo ni Jésù Kristi jẹ́? Ẹ jẹ́ ká lọ sínú Book of Revelation chapter, Book of Revelation, tá a bá lọ sí chapter 1, ẹ jẹ́ ká wo Jésù Kristi, bí Jésù Kristi ṣe rí. Nítorí pé àwọn àwòrán tó ń gbé síwájú wa, èyí tán fi tàn wá jẹ, kò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ ẹni tí Jésù Kristi jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n rò bí picture òyìnbó tó yẹ pé 14 something ni wọ́n ya fọ́tò yẹn, tó yẹ pé wọ́n gbé fún wa, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi deceive wa láti ṣe kí ni? Láti jẹ́ ká máa tẹríba fún Ọlọ́run tí kìí ṣe Ọlọ́run tiwa, láti jẹ́ ká máa tẹríba fún àwọn orílẹ̀-èdè àjòjì, nítorí pé ẹni tó bá ti ń tẹríba fún kọ́lọ̀ oníkọ́lọ̀, àwọn kọ́lọ̀ yẹn náà ló ń tẹríba fún automatically. Ṣùgbọ́n ìwé mọ́, obìnrin yẹn sọ wípé Son of David, Son of David. Ṣé rí pé obìnrin yẹn fún rẹ̀ ó mọ orísun Jésù Kristi? Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ orísun Jésù. Tí Jésù Kristi bá yọ sẹ́lòmíì lójú títì, ibùn kan gbọ́dọ̀ pé ẹlò ọ̀pọ̀lọpọ̀ báwo ni fẹ́ sọ bẹ̀yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ké ìrere Ọlọ́run, wọn ò mọ báwo ni irú èèyàn wo Jésù Kristi jẹ́, báwo ló ṣe jẹ́. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti brainwash pẹ̀lú Fake philosophy, fake history kò jẹ́ kí wọ́n mọ ọmọ ẹni tí wọ́n jẹ́. Book of Revelation chapter 1 verse 14, ó fún wa ní colour. Ó fún wa ní colour Jésù Kristi. Ó sọ pé Book of Revelation chapter 1, láti bẹ̀rẹ̀ láti verse 14 sí 16. Ó sọ pé his head and his hairs were white like wool. Wọ́n pé irun orí ẹ̀, irun orí èèyàn dúdú, ó dẹ̀ irun yẹn dẹ̀ irun yẹn jẹ́ funfun, èyí tí a máa ń pè ní Ancient of Day, arúgbó ọjọ́. Ìwé mọ́ nìyí o, ìwé mọ́ ń sọ bí Jésù Kristi olùgbàlà gangan ṣe rí. Revelation ó jẹ́ ìwé tó yẹ pé ó sọ̀rọ̀ nípa bí Jésù ṣe rí, Revelation of Jesus Christ. Ẹni wọ́n pé Book of Revelation of Jesus Christ. Ó sọ pé his head and his hairs were white like wool, as white as snow, and his eyes were as a flame of fire. Wọ́n sọ pé Jésù Kristi èèyàn dúdú ni, irun orí irun tó wà lórí ẹ̀, irun orí èèyàn dúdú tó yẹ pé ó funfun, arúgbó ọjọ́. Wọ́n sọ pé ojú ẹ̀ ó yọná, ó mean pé is a serious person. Nǹkan tí ìwé mọ́ ń sọ nìyẹn. Ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ló ń ka ìwé mọ́ tó yẹ pé wọ́n mọ ìtumọ̀ nǹkan tó wà nínú ìwé mímọ́. Ìwé mímọ́ ń sọ nǹkan tó yẹ pé èèyàn mọ̀, á mọ̀ fúnra wa, ṣùgbọ́n torí pé ẹ̀mí Ọlọ́run ló máa ń túmọ̀ ìwé mímọ́ fún èèyàn. Ẹni tí ò bá ní ẹ̀mí ìtumọ̀, á kàn máa, ó máa kà á, ó lè kà á ní 1 million times, gbogbo nǹkan tó kà yẹn kó má yé. Nǹkan tó dẹ̀ ń kà yẹn is a simple picture tí wọ́n kàn paint. Tó bá jẹ́ pé ẹni tó wà nínú ẹ̀mí ni, ojú ẹ̀ máa ṣí sí nǹkan tí wọ́n kọ yẹn. Tó jẹ́ pé it's just description nípa èèyàn, kì í ṣe nǹkan tó yẹ pé èèyàn ò rí rí, nǹkan tí èèyàn rí lójoojúmọ́. Ó dàbí ìgbà tí èèyàn bá rí Wọlé Ṣóyínká. Tẹ́ bá rí Wọlé Ṣóyínká ní ìsìn, ẹ máa rí irun funfun lórí ẹ̀ tó rí ṣe wúlúwúlú. Irun yẹn ni ìwé mọ́ ń sọ̀rọ̀ pẹ̀ woolly woolly. Irun orí Wọlé Ṣóyínká yẹn, ẹ ṣáà rí bóyá máa ń rí wúlú ẹ tó máa ń dàbí wool. Wọ́n sọ pé wool bí òwú. Nǹkan tí ìwé mọ́ ń sọ nìyẹn. Nǹkan tá a rí lójoojúmọ́ ni. Àwọn arúgbó wa tó ti dàgbà, tó yẹ pé wọ́n ti ní irun funfun, àwọn tó yẹ pé irun wọn dà, irun wà lórí wọn, irun orí wọn kún, ẹ mọ̀, ó máa ṣe bí ìgbà tí ó wà woolly. Nǹkan tí ìwé mọ́ ń sọ nìyẹn. Ó sọ pé and his feet, eléyìí ni colour ara Jésù Kristi. Eléyìí ni colour ara Jésù Kristi. Wọ́n pé and his feet like unto fine brass. Àwọn wo ló máa ní colour brass? Àwa la wà ní West Africa, South Africa, East Africa. Àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí America, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Brazil, Cuba, Caribbean islands. Àwa la máa ní brass colour. Ó ní wọ́n ń pè ní Negro. In another word, Negro colour. Yẹ́rì gbogbo nǹkan tó wà nínú ìwé mímọ́ is something yẹ pé gbogbo wa á mọ̀ fúnra wa, ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí láti túmọ̀ ìwé mímọ́, kì í ṣe gbogbo èèyàn ni wọ́n fi fún láti túmọ̀ ìwé mímọ́, kì í ṣe gbogbo èèyàn. Brass colour, ẹ máa rí pé ní ìwé mọ́ describe colour àwọn òyìnbó ní red. Nígbà tí wọ́n bí Esau, ìwé wọn pé Esau came out red, hairy all over. Àwọn òyìnbó ní red. Nígbà tí wọ́n bí Esau, ìwé wọn pé Esau came out red, hairy all over like a garment. Ṣé ẹ rí pé Esau jẹ́ red? Ní ìsìn, ẹ wo colour Jésù Kristi, kẹfì ní pé Jésù Kristi kò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú èèyàn funfun, kò ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú Árábù. Ìwé mímọ́ fún wa ní colour Àwọn èèyàn tó wà nínú ìwé mímọ́. Ó dẹ̀ fún wa ní orílẹ̀-èdè tí wọ́n jẹ́. Ní book of Genesis 25 verse 25, nígbà tí wọ́n bí Ísọ̀, ìwé mímọ́ sọ pé he came out red, colour nìyẹn, colour ara ẹ̀, hairy all over like a garment. Wọ́n pé Ísọ̀ jáde gẹ́gẹ́ bí àfín, irun dẹ̀ pọ̀ ní ara ẹ̀. Ní ìsìn, ẹ wo colour Jésù Kristi, ẹ máa rí pé ìwé mímọ́ describe pé Jésù Kristi ní red colour. Ìwé mímọ́ pé Jésù ní brass colour. Ẹ jẹ́ ká wá wo irú brass tó ní, nítorí pé tá a bá wo orílẹ̀-èdè West Africa lọ́jọ́ tòní, South Africa, East Africa, a máa rí pé brass máa ní oríṣiríṣi brown colour. Brass jẹ́ brown, ṣùgbọ́n brown pé oríṣiríṣi: dark brown, light brown, chocolate brown, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwé mímọ́ wá specify fún wa ní book of Revelation chapter 1 verse 15 nísìn. Wọ́n sọ pé Jésù Kristi is a Negro man, èèyàn bíi West Africa, South Africa, East Africa, ó ní Jésù Kristi. Brass colour ó mean brown, brass colour mean brown. Ìwé mímọ́ tún wá wẹ́, ìwé mímọ́ wá specify irú brown tó jẹ́ gangan. Is it dark brown, chocolate brown, light light brown? Ìwé mímọ́ sọ pé, oh, and his feet like unto fine brass, as if burned in a furnace. Èèyàn tó bá ti pẹ́ ní oòrùn, kí ló máa ṣẹlẹ̀? Ó máa jẹ́ èèyàn tó jẹ́ dúdú, tó dúdú kírákírá. Ìwé mímọ́ specify, ìwé mímọ́ sọ pé this person is a Negro man, is a brown person, but irú brown wo? Ìwé mímọ́ pé as if burned in a furnace. Ẹ̀yin tí a bá gbé irin, tá a bá mú brass nísìn, ẹ mọ̀, gold, silver, brass. Anybody tó bá ráyè kó mú brass, kó mú metal brass, kó wá gbé metal yẹn sínú iná, kó wo nǹkan tó máa ṣe. Metal yẹn máa di dúdú. Nǹkan tí ó mọ colour Jésù Kristi nìyẹn. Colour bíi colour Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, colour, irú colour tí ìwé mímọ́ sọ nìyẹn pé is a very dark in complexion person. Ìwé mímọ́ specify pé this person is a Negro man, a brown person, but irú brown wo? Is it dark brown? Is it light in complexion? Ìwé mímọ́ sọ pé and his feet like unto fine brass, as if they burned. Ṣẹ́rí, as if, ẹsẹ̀ méjèèjì ni o, as if they burned in a furnace, and his voice as the sound of many waters. Ìwé mímọ́ sọ pé son of David. Níbo ni, ẹ̀yà wo ni David ti wá? David wá láti ẹ̀yà Judah. Báwo ni ẹ̀yà Judah ṣe jẹ́? Jacob ló bí ẹ̀yà 12 Ísírẹ́lì. Judah jẹ́ ọ̀kan lára ẹ̀yà 12. Judah yẹn ni àwa ọmọ Yorùbá, ó ní ẹ̀yà ládéládé. Ẹ̀yà yẹn ni Jésù Kristi ti wá. Ìdí tí wọ́n fi pè ní son of David, wọ́n ń sọ wípé ọmọ ọba, ìdílé ọba ló ti wá. Reason tóbìnrin yẹn fi pè ní son of David nìyẹn, nítorí pé ọba David nìkan ni Ọlọ́run fi àmì òróró yàn pé títí ayérayé, òun ni ìrandéìran ẹ̀ nìkan ló máa máa jọba nílẹ̀ Ísírẹ́lì àti ní gbogbo ayé. Ìran Dáfídì nìkan ló máa máa jọba títí ayérayé nílẹ̀ Ísírẹ́lì àti ní orílẹ̀-èdè ayé. Ìdí rèé tí obìnrin yẹn fi sọ pé son of David. Ó ń tọ́ka sí pé ọmọ ọba. Ó dàbí ìgbà tí èèyàn bá rí ọmọ Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ìbàdàn, kí èèyàn sọ pé ọmọ Aláàfin, ọmọ Aláàfin.
Nítorí pé kí ni? Jésù Kristi àti gbogbo ọba tó wà nílẹ̀ Yorùbá, ìdílé kan náà ni gbogbo wọn ti wá. Gbogbo àwọn tó jẹ́ pé kì í ṣe pé wọ́n kàn ń jẹ́ orúkọ adé lásán, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ní táìtù adé níbi orúkọ wọn, tó jẹ́ pé originally ìdílé adé wọn ti wá, ẹ̀jẹ̀ kan náà ni wọ́n pẹ̀lú Jésù Kristi. Ẹ rí pé níbi tí obìnrin ti pè Jésù Kristi son of David, Jésù ò tí ì jọba gangan lórílẹ̀‐èdè ayé. Kí ló pé? Ó sọ pé adé kinní kan ló pé yẹn. Ó sọ pé ọmọ ọba, ọmọ ọba Dáfídì, son of David. Nǹkan tó ń pè ní ọmọ ọba, nítorí pé Jésù jẹ́ lineage David. Lineage David yẹn, àwọn náà ló ń jọba ní gbogbo ibikíbi tí ọmọ Yorùbá bá tàn sí. Gbogbo ibikíbi tá a bá dé, ọmọ David náà ló ń jọba ńbẹ̀, nítorí pé kò sí family míì tó lè jọba ńlẹ̀ Yorùbá ju family King David nìkan lọ. Family tó bá jọba ńlẹ̀ Yorùbá tí ì ṣe family ọba, tó jẹ́ pé orísun wọn ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ King David, àwọn náà ló wà ní Ifẹ̀, àwọn náà ní ọba nífẹ̀, àwọn náà ni ó spread káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri gbogbo ibi tí wọ́n ti ń jọba ní Áfíríkà. Ẹ máa rí pé kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ní Ghana, àwọn ìran Yorùbá wà ń bẹ̀, family David náà ló máa jọba ń bẹ̀. Níbẹ̀ ní Edo, ní Benin, Edo, family David náà ló jọba ń bẹ̀. Ẹ máa rí pé ní Benin, kò sí family mi tó lè jọba ńlẹ̀ Benin, family King David nìkan. Àwọn ọmọ Benin wọ́n mọ eléyìí. Ìdílé tó yẹ pé kò sí family mi tó lè jọba ńlẹ̀ Benin, torí pé family ẹyọ kan, family King David nìkan lọ́lọ́run pa láṣẹ ipò òun nìkan ló máa máa jọba nílẹ̀ Israeli àti ní gbogbo ayé. So Jésù Kristi jẹ́ ọmọ Yorùbá, ó wá látẹ̀yà Júdà. Ní 14 something, nígbà tí àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí í ṣe òwò ẹrú, orúkọ tí àwọn òyìnbó mọ̀ wá sí, orúkọ tí àwọn òyìnbó bá nílẹ̀ nígbà tí wọ́n wá sí orílẹ̀-èdè Áfíríkà, ó ní Judah. English ni ẹ ní Judah, ó ní Judah ni wọ́n ń pe àwọn ọmọ Yorùbá. Gbogbo area Benin Republic, ilẹ̀ Yorùbá, most of the West African state countries, land of Judah wọ́n máa ń pè wá, wọ́n ń pè bẹ̀ ní 14 something. Ní ìsìn 300 late, around 300 years later ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lo Samuel Ajayi Crowther láti change orúkọ yẹn kúrò ní Judah. Wọ́n lo Ajayi Crowther ni wọ́n lò ó láti change orúkọ yẹn kúrò ní Judah tí Ajayi Crowther fi pè ní Yorùbá. Wọ́n lò ó láti change orúkọ yẹn kúrò ní Judah tí Ajayi Crowther fi pè ní Yorùbá. Is the same thing náà tó pé ancient èdè Yorùbá tó yẹ pé a máa ń lò tipẹ́tipẹ́, ó súnmọ́ èdè Arab, ó súnmọ́ èdè Arab. Ó ní Yehuda, ó ní wọ́n translate sí Yorùbá, Yehuda, Yorùbá. Kí ló mean? Ó mean ní ìyìn, ìyìn, ọmọ ìyìn, ìyìn ló mean. So Jésù Kristi ní ìsìn, ó wá láti ìyìn, ìyìn, ọmọ ìyìn, ìyìn ló mean. So Jésù Kristi ní ìsìn, ó wá láti ẹ̀yà ọmọ ẹ̀yà Yorùbá, ẹ̀yà Yehuda ní Jésù Kristi ti wá. Kí ni mo wá ń sọ ní ìsìn nípa gbogbo ìtàn tí mo ń sọ yìí? Ó ṣe pàtàkì ká kọ́ mọ ọmọ ẹni tí a jẹ́, nítorí pé ẹni tí ò bá mọ ọmọ ẹni tí ó jẹ́ kò mọ ìpín Kò mọ ìpín ẹ̀ lórílẹ̀‐èdè ayé torí pé Ọlọ́run fún ẹ̀yà kọ̀ọ̀kan ní ìpín kọ̀ọ̀kan. Kò mọ ìpín ẹ̀ lórílẹ̀‐èdè ayé torí pé Ọlọ́run fún ẹ̀yà kọ̀ọ̀kan ní ìpín kọ̀ọ̀kan. Ẹ̀yà àwọn òyìnbó wọ́n nípín tiwọn. Ẹ̀yà àwọn ìran Ishmaeli tí ń ṣe Arab wọ́n nípín tiwọn. Ẹ̀yà àwa ọmọ Jákọ́bù a nípín tiwa. Nítorí pé kí ni Ọlọ́run ṣe? Ọlọ́run fẹ́ yan governmental body tó máa jọba lórílẹ̀‐èdè ayé títí ayérayé. So nínú gbogbo àwọn tí mo dárúkọ ni Ọlọ́run ti yan àwọn ẹ̀yà kan wípé ẹ̀yin ni mo yàn tó máa jẹ́ ọba. Dárúkọ ni Ọlọ́run ti yan àwọn ẹ̀yà kan wípé ẹ̀yin ni mo yàn tó máa jẹ́ ọba ní orílẹ̀-èdè ayé títí ayérayé. Nínú ẹni Jésù Kristi tí í ṣe ọmọ Yorùbá ti jáde. Tó wà nílẹ̀ Yorùbá wọ́n jẹ́ ohun ìrántí pé àwa ni ìran ládéládé, ìran ọba, ìran tó ti ara bàbá wa Jacob jáde, ìran Judah tí Ọlọ́run fi yan King David, tọ́lọ́run fi sọ pé ọ̀kan lára àwọn ọmọ King David òun ló máa jọba ní orílẹ̀-èdè ayé tí í ṣe olùgbàlà, olùgbàlà òun ni Jésù Kristi. Ó ṣe pàtàkì fún wa láti mọ ọmọ ẹni tí a jẹ́. Àwọn tó wà lórílẹ̀-èdè tá ń pè ní ẹ̀hún ilẹ̀ mímọ́ lọ́jọ́ tòní, wọ́n ń ṣe ọmọ àyànfẹ́, wọ́n ń ṣe ọmọ májẹ̀mú. Ọ̀nà kan lẹ́ máa fi mọ̀, ẹ máa rí pé tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn tó wà ní orílẹ̀-èdè Israel lọ́jọ́ tòní, àṣírí ibi tẹ́ ti máa mọ àṣírí wọn, ẹ béèrè lọ́wọ́ wọn pé bí wọ́n ṣe wà yẹn o, ṣé ìran Arab ni wọ́n? Wọ́n á lọ pé àwọn ò ṣe ìran Arab. Ẹ béèrè lọ́wọ́ pé ṣé ìran Negro, ìran Áfíríkà ni wọ́n, ṣé ìran Negro ni wọ́n? Wọ́n á lọ pé àwọn ò ṣe ìran Negro. Ẹ béèrè lọ́wọ́ pé ṣé ìran Caucasian ni wọ́n? Wọ́n á sọ fún yín pé yá, Caucasian làwọn. Ibi tẹ́ ti máa rí àṣírí yẹn, Caucasian kì í ṣe Israel. Òyìnbó ni Esau ni Caucasian. Ibi tẹ́ ti máa àṣírí nìyẹn. Nítorí pé kò sí ni olúkálukú ńgbà tásìkò bá yá, wọ́n máa ṣe kí ni, wọ́n máa lọ síbi tí àwọn èèyàn wọn wà. Nígbà tí ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta bá bẹ̀rẹ̀, gbogbo ẹ̀dá alààyè tó wà lórílẹ̀-èdè ayé, olúkálukú máa sá lọ síbi téèyàn ẹ̀ wà. So ibi tẹ́ ti máa ti màṣírí pé wọ́n ń ṣe ìran májẹ̀mú nìyẹn. Ìran májẹ̀mú èèyàn dúdú ni wọ́n. Àwa ni Jacob ni ẹni tí Ọlọ́run yàn. Jacob ló bí ẹ̀yà 12 Ísírẹ́lì, tí àwa ọmọ Yorùbá a jẹ́ ẹ̀yà ládéládé, ẹ̀yà Judah, ẹ̀yà Yorùbá Yehuda. Negro dẹ̀ ni Jacob jẹ́. Gbogbo ọmọ tí Jacob bí Negro. Àwọn tí ì ṣe Negro ni àwọn tó ti mix. South America náà, bàbá kan náà ló bí wa, ṣùgbọ́n àwọn òyìnbó ti mix mọ́ wọn. Ẹ̀ ń torí pé àwọn òyìnbó lọ gba ilẹ̀ wọn. Nígbà tí wọ́n lọ gba ilẹ̀ wọn, wọ́n mix mọ́ wọn anyhow, wọ́n rape gbogbo àwọn obìnrin wọn, fún wọn lóyún, ṣe gbogbo ẹ̀, ṣe ìjàmbá. Òun ni gbogbo South Africa, South America, ẹ máa rí pé mixed race, mixed race, mixed race ni wọ́n. Bẹ́ẹ̀ bàbá kan náà ló bí wa. Ṣùgbọ́n àwa tá wà láfíríkà, àwa la mix. Àwa tá wà láfíríkà mix. Wọn rí iṣẹ́ burúkú yẹn ṣe ní Áfíríkà. So àwa Áfíríkà a maintain kíní Negro colour bàbá wa Jacob. Ìdílé tí wọ́n fi ń pe region wa ní nigger area, Negro area, nigger area, Negro area. Àwa ni ìran Israeli. Ṣe rí pé àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tòní, wọ́n lè claim pé ìran Negro ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n lè claim pé Arab ni wọ́n.
Wọ́n á sọ pé Caucasian làwọn. Táwa ní Caucasian? Esau ò ní Caucasian. Esau ni progenitor gbogbo àwọn Caucasian. Ìwé mọ̀ pé Esau came out red, hairy all over like a garment. Ìwé mọ̀ pé Esau jáde bí àfín, ó pupa, ara ẹ̀ pupa, ara ẹ̀ pupa, ó mì pé bí àfín ló ṣe rí. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé orílẹ̀-èdè ní Esau máa jẹ́, orílẹ̀-èdè náà ni Jacob máa jẹ́. So kí ni Ọlọ́run wá ṣe? Ọlọ́run wá preserve gene Esau láti jẹ́ èèyàn pupa. Gbogbo Ọlọ́run create a new nation, new nation of Caucasian, new nation of white people. Ibi tí ìran òyìnbó ti jáde nìyẹn. Ibi tí ìran Negro ti jáde ní Jacob. Jacob ni the first Negro. Jacob ló wá bí àwa West Africa, South Africa, East Africa, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sí Americas. So tẹ́ wá bèèrè lọ́wọ́ àwọn tó wà lórílẹ̀‐èdè Israel lọ́jọ́ tó ní pé ìran wo ni wọ́n jẹ́, ṣé Negro ni wọ́n? Wọ́n á yarí, wọn á gbá àwọn ṣe Negro. Arab ni ẹ́, wọ́n á gbá àwọn ṣe Arab. Caucasian ní àbí? Ibẹ̀ ilẹ̀ tí máa ti ráṣìírí pé wọ́n ń ṣe ọmọ májẹ̀mú. Ẹ̀hún aṣíwájú bàbá wa àti àwọn ọba wa, iṣẹ́ ó wà lọ́wọ́ yín nìsín. Tó jẹ́ pé ẹ dàbí John the Baptist tí Ọlọ́run pè ránṣẹ́ nígbà tí Jésù Kristi fẹ́ wọlé wá. Ọlọ́run pè John the Baptist ránṣẹ́ pé kó lọ prepare ọ̀nà sílẹ̀. Already ìjọba ayé Ọlọ́run ti gbé fún wa. Ìjọba ayé bá a ṣe wà ní ìsìn, Ọlọ́run ti gbé ìjọba ayé fún wa. Wọ́n ní láti sọ fún anybody. Tá a bá ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ayé, wọ́n ní láti sọ fún anybody pé Ọlọ́run ti gbé ìjọba ayé fún wa. Ẹ rí i pé bí àwọn tó kó wa lẹ́rú bọ́n ṣe ń lọ sílẹ̀, àwa ń lọ sókè. Bọ́n ṣe ń lọ sílẹ̀, àwa ń lọ sókè. Nígbà tí wọ́n bí Esau tí ń ṣe òyìnbó àti Jacob tí ń ṣe Negro, Jacob di ẹsẹ̀ Esau mú nígbà tí wọ́n ń jáde láti inú ìyá wọn. Jacob di ẹsẹ̀ Esau mú. Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ bá rí pé Esau ní ìjọba ẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀, tó yẹ pé ó gba gbogbo ayé, ó kó gbogbo ayé lẹ́rú. Ìjọba Esau nìyẹn. Ìwé mọ́ pé Esau ìgbà tí Esau bá jọba for many years, ìjọba Jacob ó máa bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀. Ó sọ ìwé mọ́ pé ìjọba Esau ò ní tí ì tán tí ìjọba Jacob máa fi bẹ̀rẹ̀. Ìdí rèé tí Jacob fi di ẹsẹ̀ Esau mú. Continuation of dominion. One dominion ends, another dominion follows. Meaning ẹ̀ gangan nìyẹn. The dominion àwọn òyìnbó nìsín pé àwọn ló jọba gbogbo orílẹ̀-èdè ayé, àwọn ló kó gbogbo ayé lẹ́rú, àwọn ló ṣe gbogbo ìjàmbá fún gbogbo ayé, àwọn ló control gbogbo ayé. Dominion tiwọn nìyẹn. Ìwọ́n wọ́n pé dominion tí wọ́n ṣe ń lọ sópin yẹn, dominion ti àwa ọmọ Jacob, Jacob di ẹsẹ̀ Esau mú. Dominion tí wọ́n máa bẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀ kẹ̀rẹ̀, ó máa wá gba gbogbo ayé pátápátá títí ayérayé àìnípẹ̀kun, tó yẹ pé kò sí nǹkan tó lè títí ayérayé ń tiwa. Kò sí pé ẹ̀hún Babylon jọba àwọn, lẹ́yìn ìgbà tí Babylon jọba, àwọn Greek náà tún gbà á, lẹ́yìn ìgbà tí Greek gbà á, àwọn kan tún gbà á. No, ìjọba tiwa títí ayérayé, non-stop. The first shall be the last and the last shall be the first. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn nísìn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ọba ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ṣe wà ní ìsìn, ẹ jẹ́ waymaker.
Way preparer fún èèyàn yín, olùgbàlà Jésù Kristi tó ń bọ̀ lórílẹ̀‐èdè ayé. Iṣẹ́ wo ni Jésù fẹ́ wá ṣe? Number one, ó máa kọ́kọ́ gba ẹ̀san fún gbogbo àwọn tó kó àwọn ọmọ ẹ̀ lẹ́rú. Iṣẹ́ tó fẹ́ wá ṣe nìyẹn o. Ó máa gba ẹ̀san. Gbogbo nǹkan tá a rí tó ń ṣẹlẹ̀ ní Middle East kì í ṣe by chance. Kì í ṣe by chance. Ohun tí ọba òkè sọ pé ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ni. President Bola Ahmed Tinubu, àwọn ọba àti gbogbo àwa tá a wà West Africa, South Africa, East Africa àtàwọn tí wọ́n kó lẹ́rú, a gbọ́dọ̀ dá sí ohun tó ń ṣẹlẹ̀. Ara iṣẹ́ tí Ọlọ́run fún wa láti ṣe nìyí. Òun ni wọ́n ń pè ní ìyìn rere, the gospel. Ntọ́ wa pé ìyìn rere, ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ meaning nǹkan tó ń pè ní ìyìn rere. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò bí nígbà tí èèyàn bá dẹ́ṣẹ̀, nígbà tó bá ti ronú pìwàdà kó tó, òun ni wọ́n ń pè ní àmì tí àwọn káwọn èèyàn máa lọ káàkiri títì kán máa lọ pé ẹ gba Jésù gbọ́, ẹ gba Jésù gbọ́ ní ìyìn rere. Ìyìn rere kọ́ yẹn. Nǹkan tó ń pè ní ìyìn rere, tá bá ka Bible verse tó wà ní ojú ẹ̀wọ̀n amóhùnmáwòrán wa, kí ló sọ? Jésù sọ pé tìtorí àwọn ọmọ Ísírẹ́lì tó ti sọnù ní Ọlọ́run ṣe pè wọ́n rán níṣẹ́. Ẹ́ ọ pé tìtorí àwọn ọmọ Ísírẹ́lì tó sọnù, òun gangan ni wọ́n ń pè ní gospel. Nǹkan tó ń pè ní gospel, ẹ lọ ké ìrere fún àwọn ọmọ Ísírẹ́lì tó ti sọnù wípé àsìkò kù sí dẹ̀dẹ̀ míì pé ìjọba tí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀. Nǹkan tó ń pè ní gospel gangan nìyẹn. Gospel kì í ṣe ẹ gba Jésù, yá ẹ gba Jésù ní olùgbàlà nítorí pé òun ló wá ṣe ètùtù fún ẹ̀ṣẹ̀ wa. Ṣùgbọ́n the second thing tó tẹ̀lé ni pé ẹ lọ sọ fún àwọn ọmọ májẹ̀mú wípé àsìkò ìjọba tiyín ti súnmọ́, ó ti súnmọ́lé. Ẹ jáwọ́ kúrò nínú gbogbo ohun ẹ̀ṣẹ̀ so that ẹ máa nípa nínú ìjọba tiyín tó fẹ́ bẹ̀rẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó jẹ́ pé wọ́n ṣe kí ni, wọ́n gba Jésù Kristi gẹ́gẹ́ bí ẹni tó wá ta tó jẹ́ pé ẹ̀jẹ̀ la fi ṣe ìrúbọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní nípìn nínú ìjọba tó ń bọ̀. Reason tí wọ́n fi sọ pé kán lọ ké ìyìn rere, ẹ lọ ké ìyìn rere fún àwọn èèyàn yín, àwọn ọmọ májẹ̀mú, àwọn tí àwọn orílẹ̀-èdè tí wọ́n ti kó lẹ́rú, àwọn tó jẹ́ pé kò sí ìsinmi fún wọn, tí wọ́n bá wọ́n ń travel láti ibìkan sí ibìkan láti lọ wáṣẹ́, láti wá bọ́n ṣe máa jẹ, bọ́n ṣe máa mu. Oko ẹrú òun ni wọ́n ń pè yẹn. Jésù wá ń sọ pé àsìkò ìsinmi tiwa ti súnmọ́lé. Meaning nǹkan tó ń pè ní ìrere nìyẹn. For the kingdom of God is at hand. Kí ni kingdom yẹn? Kingdom yẹn ni ìwé mọ́ sọ pé Jákọ́bù ó di ẹsẹ̀ Ísọ̀ mú nígbà tí wọ́n bí àwọn méjèèjì. Jacob ó di ẹsẹ̀ Ísọ̀ mú, wọ́n wí pé the dominion of the world, ìjọba tiyín ó kù sí dẹ̀dẹ̀, kingdom of God. Àwa ni Ọlọ́run yàn láti jọba lórílẹ̀‐èdè ayé. Àwa ni ọmọ Ọlọ́run, àwa ni ọmọ májẹ̀mú. Ìdílé tí wọ́n fi ń pè ní the kingdom of God. Reason tí wọ́n fi ń pè nìyẹn, kingdom of God. Àwa ni ọmọ májẹ̀mú. Àwa la ní kingdom Ọlọ́run.
So tó bá pé ìrere ní ìsìn, ìrere tó ń pọ́n, ìrere tí Jésù sọ pé kán lọ ké, ó ní pé ẹ lọ sọ fún àwọn èèyàn yín, àwọn tó wà ní ẹ̀hún Amẹ́ríkà, àwọn tó wà ní China, àwọn tó wà ní Island of the Seas, àwọn tó ti fọ́ káàkiri ayé, tó wà ní Saudi Arabia, àwọn tó wà ní Iraq, Iran, tó yẹ pé wọ́n ti fọ́ káàkiri ayé, ẹ sọ fún wọn pé àsìkò ìjọba tí ti fẹ́ dé o. Àsìkò yẹn, àsìkò ìjọba ní ìsìn, àsìkò ìjọba wa la wà ní ìsìn, ó ti dé, ó ti bẹ̀rẹ̀. Ìdí rèé tẹ́ fi rí tí gbogbo orílẹ̀-èdè tó ń bẹ láyé, àwọn ń lọ sílẹ̀, àwa máa lọ sókè. Ísọ̀, ìjọba ẹ ti parí, ìjọba Jacob ní ìsìn, èyí tó yẹ kó máa wà títí ayérayé àìnípẹ̀kun, máa wà títí ayérayé àìnípẹ̀kun, òun ló wà nílẹ̀ ní ìsìn. Ìbéèrè wa nìyí o, ẹ̀hún bàbá wa Aṣíwájú Bọ́lá Tinubu, gbogbo ẹ̀yin ọba Yorùbá, nígbà tẹ́ ti mọ ọmọ ẹni tí ẹ jẹ́ nìsín pé ẹ̀yin ọmọ àyànfẹ́, ọmọ ìlérí, nígbà tẹ́ ti mọ irú iṣẹ́ tí Ọlọ́run pè yín sí, irú iṣẹ́ wo lọ́lọ́run pè yín sí? Ọlọ́run sọ pé ẹ lọ kó àwọn èèyàn yín jọ, gbogbo àwọn èèyàn yín tó ti scatter káàkiri ayé. Nǹkan tó ń pè ní gospel yẹn, ìyìn rere. Ẹ lọ pèsè ọ̀nà sílẹ̀, nítorí pé ẹ̀hún ogun tí wọ́n fẹ́ jà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó wà lóko ẹrú ló máa sá wálé. President Bola Ahmed Tinubu, ẹ̀yin ọba Yorùbá, àwọn iṣẹ́ wo lẹ ti ṣe sílẹ̀ wípé tí àwọn tó wà lóko ẹrú tán bá padà wá sílé, wọ́n máa ní ilé tán máa dé sí, tí ó jẹ́ pé kò ní sí wàhálà, kò ní sí pé ìlú máa wà flooded, wọ́n ṣẹ̀ máa wá bí wọ́n ṣe máa fi àwọn èèyàn sílé. Nítorí pé ìwé mọ́, wọ́n ṣẹ̀ máa wá bí wọ́n ṣe máa fi àwọn èèyàn sílé. Nítorí pé ìwé mọ́ olúkálùkù ló yẹn wà. Iṣẹ́ wo ní ìsìn ó ní àwọn aṣíwájú wa ṣe sílẹ̀? Nítorí pé iṣẹ́ tẹ́ bá ṣe sílẹ̀, òun náà ni àwọn tí ó máa padà wá sílé máa bá, tó jẹ́ pé kò ní sí wàhálà, kò ní sí ìṣòro. Iṣẹ́ náà ni Jésù Kristi fúnra ẹ̀ ń bọ̀ wá bá. Nítorí pé nípa iṣẹ́ tẹ́ bá ṣe sílẹ̀, òun ni ó máa determine bóyá ẹ máa gbadé àbí ẹ̀ ní gbadé. Ìdílé tí ìwé mọ́ sọ pé Ọlọ́run ti ṣe wá ní king and priest. King and priest. Ṣùgbọ́n iṣẹ́ tí olúkálukú ń ṣe ní ìsìn, òun ló máa determine ṣé ó ti ṣe iṣẹ́ adé sílẹ̀. Irú aṣíwájú Bọ́lá Tinubu, ṣé ó ti ṣiṣẹ́ adé sílẹ̀, àbí iṣẹ́ tó ṣe sílẹ̀ ni pé nígbà tí Jésù bá wọlé nìsín, inú iná ni wọ́n máa fi. Iṣẹ́ tó ṣe sílẹ̀ ni pé nígbà tí Jésù bá wọlé nìsín, inú iná ni wọ́n máa fi, nítorí pé bá ọjọ́ tó bá ti wọlé, nítorí pé òun ló ṣe ètùtù ẹ̀ṣẹ̀. Nígbà tó parí ètùtù ẹ̀ṣẹ̀, wá lọ sọ́dọ̀ bàbá, ó lọ ń tọrọ, ó lọ ń bẹ̀bẹ̀ pé ó lọ ń tọrọ, ó lọ ń tọrọ, ó lọ ń tọrọ, ó ń bẹ̀bẹ̀. Nígbàkigbà tá a bá dẹ́ṣẹ̀, á sọ fún bàbá ẹ̀ pé, á sọ fún Ọlọ́run pé, bàbá mi, ṣé wọn pé èmi ni mo kú fún ẹ̀ṣẹ̀ àwọn èèyàn wọ̀nyí, dáríjì wọ́n. Ṣùgbọ́n nígbà tó bá padà wá sórílẹ̀-èdè ayé, ọjọ́ yẹn ni kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ronúpìwàdà mọ́, nítorí pé ó ti padà wá gba ìjọba ayé. Ní ìsìn kò sí pé ó ṣẹ̀ máa máa ó máa ó máa ó máa bẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run pé Olúwa, àwọn tí mo kú fún ẹ̀ṣẹ̀ wọn nì, Ìyẹn ò ní sí mọ́. Nígbà tó bá padà wá ní ìsìn láti wá gba ìjọ, ìdáríjì ẹ̀ṣẹ̀ mọ́, ìdájọ́ àwọn àgbààgbà Yorùbá, ìdájọ́ àwọn ọba, ìdájọ́ gbogbo àwọn àgbààgbà tí ó ń ṣe ọmọ Jákọ́bù jákèjádò orílẹ̀-èdè ayé. Àwọn tó yẹ kí wọ́n tún ayé ṣe tí wọn kò tún ayé ṣe. Àwọn tó yẹ pé àwọn ló yẹ kó sọ ìlú di paradise fún àwọn ọmọ Ọlọ́run, nítorí pé Ọlọ́run dá wa ká dàbí ọba lórílẹ̀-èdè ayé. Débi pé tí àwọn èèyàn bá wọ inú ìlú wa, àwọn máa rọ pé no, Ọlọ́run wà pẹ̀lú àwọn people yìí, nítorí pé tá a bá rí ọmọ ọba, a máa rí dànsákì ọba lára ẹ̀. So tẹ́ bá rí àwọn ọmọ àyànfẹ́ ọmọ Ọlọ́run, tẹ́ bá wọnú ìlú wọn, yẹ kẹ́ rí dànsákì wípé àwọn ọmọ Ọlọ́run lélẹ̀. Ṣùgbọ́n iṣẹ́ wo ni ẹ̀yin aṣíwájú, ẹ̀yin ọba, iṣẹ́ wo lẹ ṣe sílẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ọba jókòó sórí ìtẹ́. Ṣé nígbà tí Jésù bá dé, ṣé o lè ṣé wàá mẹ́ǹtẹ́nì adé orí adé tó wà lórí ẹ̀ yẹn? Nítorí pé adé ó wà fún olúkan, adé wà fún ọba tó bá ṣe rere. Ọba tó bá ṣe rere òkú kò ní kò. Nígbà tí Jésù bá padà dé nìsín, wọ́n á tún fún ní adé tó tún jù yẹn lọ. Ibi tó jókòó sí yẹn, ipò ọba tó jókòó sí yẹn, wọ́n á tún fún ní ipò ọba tó tún jù yẹn lọ. Ìyẹn ni Jésù fi sọ pé tó ń bá padà wá, ó máa béèrè pé gbogbo tálẹ́ǹtì tí mo fún yín, báwo lẹ ṣe lò ó? Ẹni tó lò ó dáadáa, wọ́n fún ní orílẹ̀-èdè 10 pé kó lọ jọba ńbẹ̀. Ẹni tó lò ó dáadáa, ẹni tó tún lò ó tí ò lò bí ẹni àkọ́kọ́ bẹ̀ tó lò ó dáadáa, wọ́n á kó orílẹ̀-èdè 5 lọ jọba ńbẹ̀. Ẹni tí ò wá lò ó rárá tó sọ pé à, Olúwa mi, ẹ̀rù ló bà mí, nítorí mo mọ̀ pé ó lè pa, ó lè jí. So ó mú tálẹ́ǹtì, kò invest, ó kàn fi tálẹ́ǹtì yẹn pamọ́. Kí ni ìwé wọn sọ? Wọ́n máa gbadé orí ẹ̀. Tó bá yẹ pé ọba ni, wọ́n máa yọ adé kúrò lórí ẹ̀. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá sọ sí ibi ìpayín keke. Bẹ́ẹ̀ ni àwọn aṣíwájú ṣe jẹ́ nìsín. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀yin ọba, bẹ́ẹ̀ lè ṣe jẹ́. Ṣé adé tẹ́ ẹ gbé tó wà lórí yín, ṣé ẹ lè maintain ẹ̀? Adé tẹ́ tó wà lórí yín, adé tó wà lórí yín yẹn, ṣé ẹ lè invest ẹ̀ kẹ́ ẹ fi gba adé tó tún jù yẹn lọ? Bàbá wa aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe rí yín tán pè é láṣíwájú, ṣé ẹ lè invest aṣíwájú yẹn ẹ láti fi gba nǹkan tó jù báyẹn lọ lọ́wọ́ aráalé yín, olùgbàlà ẹ ọmọ Dáfídì? Mo máa ń gbọ́ tẹ́ máa ń pe tán máa ń tó yẹ pé adé ó wà lára orúkọ àwọn ọmọ yín. Mi mọ̀ bóyá adé ìdílé ọba ni. Tó bá pé adé ìdílé ọba, ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ pé ẹ̀yin ẹ̀jẹ̀ Jésù náà tún ní ẹ̀jẹ̀ Jésù ní yín nìyẹn. Ara ilé yín òun ni wọ́n pè ní òun ní olùgbàlà tó wá láti ẹ̀yà Yorùbá, ẹ̀yà Júdà, ẹ̀yà Yèhúdà. Òun ló ń padà bọ̀ ní ìsìn. Ó fẹ́ gba gbogbo ìjọba lọ́wọ́ àwọn tó kó wa lẹ́rú. Ó fẹ́ gbé ìjọba fún àwa ọmọ májẹ̀mú. Ṣùgbọ́n èrè olúkálukú, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, ó máa jẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ tó ṣe. Ẹ̀yin ọba wa, Aṣíwájú Bọ́lá Ahmed, iṣẹ́ wo lẹ ṣe?
Iṣẹ́ tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ ṣe ni pé kẹ́ ẹ sọ ìlú di ìrọ̀rùn fún gbogbo ọmọ àwọn tó ń pè ní ọmọ májẹ̀mú, kí ìlú di ìrọ̀rùn fún wọn débi pé iṣẹ́ tẹ́ bá ṣe sílẹ̀ òun náà máa fi dá yín lẹ́jọ́. Iṣẹ́ tẹ́ bá ṣe sílẹ̀ ló máa determine ṣé adé, iṣẹ́ adé tẹ́ ṣe sílẹ̀ yẹn, ṣé tòótọ́ lẹ máa gbadé, ṣé tòótọ́ wọ́n máa gbé adé yẹn sí yín lórí, àbí ìdàkejì ni. Àwọn ọba wa tó wá pé ọba wà lórí ohun gbogbo, kì í ṣe pé kí ọba kan pàṣẹ pé ìwọ ṣe báyìí. Nǹkan tí ọba wà fún ni pé kó tò ìlú, kó jẹ́ kí òfin Ọlọ́run kó fi òfin Ọlọ́run kó fi tò ìlú, kó gbé ìwé mímọ́. Báwo ni àwọn kó fi òfin Ọlọ́run kó fi tò ìlú, kó gbé ìwé mímọ́. Báwo ni àwọn bàbá wa ṣe ṣe nínú ìwé mímọ́? Torí pé ìwé mímọ́ jẹ́ ìtàn àwa ọmọ Ísírẹ́lì, àwa ọmọ Yorùbá, ọmọ májẹ̀mú. Nǹkan tí ìwé mímọ́ wà fún nìyẹn. Ìtàn wa, ẹni tó bá lọ, ẹni tó bá ráyè kó gbé ìwé mímọ́, kó wo bí ìwé mímọ́ ṣe jẹ́, á rí i pé nǹkan tó wà nínú ìwé mímọ́ ni ìtàn, ìlànà, òfin àti prophecy. Gbogbo nǹkan tó wà nínú ìwé mímọ́ mo sọ, òun ni mo sọ ní ìsín yẹn. Ìtàn, ìlànà, òfin, àsọtẹ́lẹ̀, ohun tó máa ṣẹlẹ̀. Ohun gbogbo tó wà nínú ìwé mímọ́ nìyẹn. Ìtàn àwọn ọmọ májẹ̀mú, bí wọ́n ṣe máa wà lóko ẹrú, bọ́lọ́run ṣe máa tú wọn sílẹ̀ lóko ẹrú, bọ́lọ́run ṣe máa gbé ìjọba ayé fún wọn, kò ju yẹn lọ. Prophecy ni àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ ní ẹ máa wà lóko ẹrú. Nígbà tí ẹ bá wà lóko ẹrú, Ọlọ́run máa tú yín sílẹ̀. Nígbà tí Ọlọ́run bá tú yín sílẹ̀, Ọlọ́run á fi yín jọba lórí ilẹ̀ ayé. Ṣe rí i pé ó yìí gbogbo ẹ̀ ó yìí dúró lórí ìtàn. Ìwé mímọ́ ò ju ìyẹn lọ. Nǹkan tí ìwé mímọ́ wà ń pa ẹ̀ kì í ṣe ìtàn nípa gbogbo ayé, ìtàn nípa a particular set of people.
Eléyìí sílẹ̀, ọkùnrin mi ti gùn. Àwọn nǹkan tí ó mú àìsàn tó ń ba ayé jẹ́ nìyẹn. Iṣẹ́ tí Ọlọ́run fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àtàwọn ọba wa, iṣẹ́ tó fún wọn ní kí ọba òkè kó fún yín ṣe. Ògo ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún ọba wa. Iṣẹ́ tó fún wọn ní kí ọba òkè kó fún yín ṣe. Ògo ní fún bàbá, ògo ní fún ọmọ, ògo ní fún ọbẹ̀ ní. Jésù Kristi olùmọ̀ ìpè Olúwa Ọlọ́run, mo dúpẹ́ orí gbogbo tí ọgbọ́n pẹ́ gbà yín. Ọlọ́run mi, jọ̀wọ́, gbogbo ọmọ Yorùbá àti ẹ̀yà 11 yòókù dọ́wọ́ rẹ̀. Ẹ̀mí rẹ̀ kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa. Àní gẹ́gẹ́ bó ṣe sọ ọ pé ìjọba ayé tiwa ni. Àní ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun àwọn ọ̀run kó dúró tì wá. Àní kí wọ́n fi wá jọba lórí èdè ayé. Gbogbo ibikíbi tí ọmọ ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun àwọn ọ̀run kó dúró tì wá. Àní kí wọ́n fi wá jọba lórí èdè ayé. Gbogbo ibikíbi tí ọmọ Yorùbá, ọmọ 11, àní kó máa tẹríba fún wọn, ire kó máa wá fún wọn. Àní Ọlọ́run, bùkún fún wa, kó súre fún wa, gbé wa ga ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀rẹ̀ orí ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run máa ṣe Olúwa kó balẹ̀ yìí tí mo tọrọ. Àmín, àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Níbí ni a fi ètò náà gúnlẹ̀ sí. Hallelujah, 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 hallelujah. Níbí ni a fi ètò náà gúnlẹ̀ sí.